Politician yẹn, wọ́n mọ ohun tó ń ṣe. Wọ́n mọ̀ pé tí wọ́n náà bá ti já sí àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn, ìwọ náà máa demand fún exit out of that shit hole country. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. Àní ìdí tá a ṣe ń sọ pé tá a bá ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, kò ní sẹ́ni tó máa threaten ara wọn. But àwọn politicians mọ̀ náà. Ẹ abẹ́ underground ni mo wà nísìn. Àbọ̀rọ̀ mọ̀ yẹ oye mọ adúrú èèyàn tó ń kó lójoojúmọ́, millions of people every week, but àwa ṣì wà níbi tí a ti ń gun ọ̀kadà. Ọ̀kadà là ń gùn. Eléyìí ló ń pè ní Central Line. Gbogbo line ló ní ibi tó ń lọ. Central Line wà, Victoria Line wà, Bakerloo Line wà, Jubilee Line wà. Ó depend on ibi tó bá ń lọ. Shepherd's Bush side là ń lọ nísìn. Àbọ̀rọ̀ mọ̀ yẹ. This one, this one. So àbọ̀rọ̀ mọ̀ yẹ. So níbi tèmi ń lọ lélẹ̀, Shepherd's Bush. So a ti wà ní abẹ́ underground yẹn nísìn. Àbọ̀rọ̀ mọ̀ yẹ. Ó dẹ̀ ti ní timing. Sorry, ó ti ní timing tó máa dé. Monday to Sunday, the first one máa jáde ní 5:56 a.m. láàárọ̀. Níjọ́ Saturday, 5:40. Níjọ́ Sunday, 7:20. Monday to Thursday, the last train ó máa ṣetán ní 12:33. Ní Friday títí di Saturday, the last train máa ṣetán ní 12:40. Ní Sunday, the last train máa ṣetán ní bíi to 12. And train dẹ̀ máa ń wá ní every 2 to 5 minutes. Sórí wọ́n ti kọ́ sókè yẹn, the next train ó ń bọ̀ ní 1 minute. So lára ìdí tí ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè nìyẹn. Kọ̀tà bá ti dá dúró, transportation system wa will be the best in the world. Sórí train yẹn ló dé, òun ló ń bọ̀ yẹn. Train tá a fẹ́ wọ̀ òun lélẹ́yìí. Sórí torí pé èèyàn kan ló ń wà, kò sẹ́ni kankan tó máa threaten ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ìní ní 22nd August 2022. So until tí ìwọ náà bá sọ pé ká dá dúró, tó bá ti jẹ́ ká dá dúró, ìyà máa jẹ gbogbo èèyàn ní o. So ibi tí mò ń lọ nísìn láti Oxford Street, à ń lọ sí Shepherd's Bush. How many stop? One, two, three, four, five, six, seven. Stop méje. Àdúgbò bòmí la tún lọ yẹn o. Completely àdúgbò bòmí òun la tún lọ. So má jẹ́ kí politician sọ fún ẹ pé nǹkan kan ò ṣeé ṣe. But ìdí tí kò ṣeé ṣe nísìn ni pé Dr. Aliu ti ṣàlàyé fún wa, owó ilẹ̀ Yorùbá, North ló ń kó lọ. Wọ́n ò jẹ́ ká lò ní orílẹ̀-èdè tiwa gangan. Àbọ̀rọ̀ mo yẹ nísìn. So ara ìdí tá a ṣe gbọ́dọ̀ dá dúró nìyẹn. So train yẹn nísìn, ó máa dúró ní the first stop, á ṣílẹ̀kùn, àwọn èèyàn á jáde, àwọn míì á wọlé. Bó ṣe máa ṣe títí títí tó fi máa dé ibi tí èmi máa ti bọ́lẹ̀. Olúkálukú ló mọ ibi tóun ti fẹ́ bọ́lẹ̀. Kò yẹ nísìn. Ọ̀pọ̀lọpọ̀ ó níbi tó olúkálukú ń lọ. Ẹlòmíì ń lọ síbi iṣẹ́, ẹlòmíì ń lọlé, ẹlòmíì ń ṣe fàájì lọ. Ibi tó olúkálukú ń lọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, àlọ́bì kan náà. So ṣòro àwọn tó wà níwájú mi nísìn, èdè ìlú wọn ló ń sọ. Wọn ò sọ òyìnbó because òyìnbó kì í ṣe language wọn. Ìwọ tó ń ní ká máa sọ English, English is a borrowed language, kò ń ṣe language tiwa. So èdè wọn ló ń sọ. Tó bá ti bá dákẹ́ nísìn, wàá gbọ́. Èdè wọn ló ń sọ, èdè wọn òun ni wọ́n ń sọ. So èdè tí a ṣe ń sọ pé èdè ó ṣe pàtàkì. Èdè tèmi sọ nísìn, àwọn náà gbọ́. Èdè táwọn ń sọ, èmi náà gbọ́. Ó wá imagine, wọ́n wá kó Haúsá, Ìgbò, Yorùbá àti àwọn ẹ̀yà míì, wọ́n kó gbogbo àpapọ̀. Ẹ wá ń gbàdúrà pé kí ọ̀rọ̀ wa kó yéra wa. Kò lè yéra wa, ẹ kò lè yéra wa. So ẹ jẹ́ kí ìran Yorùbá kó dá dúró.
Má sọ fún wa pé kò lè possible. Shut up. Kò sí nǹkan tó possible. Irọ́ ló bá dé. Gbogbo ẹni tó bá ń sọ fún ẹ pé kò possible, irọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ti pín. Soviet Union, wọ́n pín 31 years ago, 1991, wọ́n pín. Àti dé Marble Arch. So ó kù one, two, three, four, five, ó kù stop márùn tèmi máa fi débi tí mò ń lọ. O lè wọ train, ó wà expensive díẹ̀. O dẹ̀ lè wọ bus, ó wà cheaper. O dẹ̀ lè gbé bicycle, o dẹ̀ lè gbé Uber, o dẹ̀ lè gbé mọ́tò ẹ lọ. But tó bá gbé mọ́tò wá sí Central London, ó máa cost ẹ ní owó díẹ̀, torí pé wọ́n ò fẹ́ jẹ́ káwọn èèyàn máa gbé mọ́tò wá sí Central London. Ìtorí ẹ̀ lọ ṣe make a transportation system tó máa ṣiṣẹ́. Má jẹ́ kí èèyàn kan sọ fún ẹ pé nǹkan kan ò possible. Irọ́ ló ń pa fún ẹ. Irọ́ ni. Wọ́n mọ̀ pé possible, but irọ́ ló ń pa. So Koiki Media, bringing the world closer to your doorstep. Yorùbá nation has come to stay. Ìran ọmọ Yorùbá ó gbọ́dọ̀ dúró, a gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Eléyìí ń ṣe pure water. Pure water tútù rèé, pure water tútù rèé. Máa kọ́ parọ́ fún ẹ, kò yẹ kẹ́ máa mu pure water, bottle water ló yẹ kẹ́ máa mu. Àbọ̀rọ̀ mò yẹ nísìn. But àwọn ìka politician, wọ́n ti mọ̀ pé tẹ́ bá ti pín, ìwọ náà máa ní right, ìwọ náà máa béèrè ẹ̀tọ́ ẹ̀. Àwọn ọ̀dẹ̀ fẹ́ kó béèrè ẹ̀tọ́ ẹ̀ rárá. Ìyẹn ló ṣe ń sọ pé ká dá wà nínú Nàìjíríà. A máa dé Lancaster Gate. Lẹ́yìn Lancaster Gate, ó máa kù stop two, three, four, a kù stop mẹ́rin. So, and like I always say, there are so many reasons why the Yoruba people need to exit Nigeria now. Nigeria is not a country. Nigeria was deliberately put together by the British government, and until we all say we've had enough of Nigeria. Ìdí tí bàbá Akíntóyè ṣe ń sọ pé kíran Yorùbá kó dá dúró, ìdí tí ìyá Onítìrí ṣe ń sọ pé ká dá dúró, bàbá Yílóge, Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ìmọ́lẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ìdí tó ṣe ní ká dá dúró is because it's the only way out to all the menace of the insecurity in that contraction you call Nigeria. Contraction in Nigeria, and it is never going to work. So my expect pé kí Nigeria kò work, kò lè work. Deliberate act. Wọ́n ò fẹ́ yẹ kí Nigeria kò work is a deliberate act. Àwọn òyìnbó dẹ̀ ti mọ̀, àwọn àpòjọ tí Yorùbá bá ti dá dúró, tí Biafra dá dúró, tólúkálukú bá ti dá dúró. Jẹ́ n sáré ṣí notebook mi, máa mú káàkiri, kí n sáré ka some of the reason why we need to go. Tá bá lọ wo some of the reason why the Yoruba needs to go out of that shithole country called Nigeria. Ẹ jẹ́ ká lọ ka some of those reasons. Mo ń bọ̀, fẹ́ lọ wo. Mo mọ̀ tí Nàìjíríà tó ń offer yín tí àwa ò lè offer yín. Reason tí benefit of Yoruba nation: we can do things the Yoruba ways. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn, òfin tá a máa ní ó máa jẹ́ ti Yorùbá. Àwa la máa ṣe constitution ti rárá wa, kò ń ṣe fake 1999 constitution tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn. 75% of income come from Yoruba land.
We can develop Yoruba land the way we want. A máa ṣe ilẹ̀ Yorùbá bó bá ṣe wù wá. A máa ṣe wind turbine. We can educate and employ our youth.
The next station is Notting Hill Gate. Please mind the gap between the train and the platform.
Mo ń bọ̀ o.
Change here for the Circle and District Line.
A gbọ́dọ̀ fún ilẹ̀ wa, a gbọ́dọ̀ jẹ́ kó gbà mọ́ wa lọ́wọ́. Àwa la nílẹ̀. Òmìnira Yorùbá has come to stay. Ẹ lọ fowó sínú òmìnira Yorùbá security àti central account. Gbogbo ẹ̀yin tí ẹ bá gbọ́ wa ní gbogbo ìgbà, a máa sọ pé the only thing tí ó lè solve problem tó wà nílẹ̀ nísìn òun ni pé kí Yorùbá kó dá dúró.
Circle and District Line.
A ti wà ní Notting Hill Gate.
Stand clear. Mind the close the door.
Ó kù stop méjì tí máa fi bọ́lẹ̀, which is Shepherd's Bush. This is Koiki Media. Aago 4:30 ó ti lù nígbà tá à ń ṣe fídíò yìí. Èní ní 22nd August 2022. As we say, Yoruba Nation is the only answer to the existence of the fake country called Nigeria that was put together by the British government in 1914. British government ló dá wàhálà sílẹ̀. And now they're telling you kẹ́ lọ máa gba PVC.
Station is Holland Park.
PVC ò lè solve problem tó wà nílẹ̀ nísìn. A total breakaway òun ló lè solve problem yẹn. So má yẹ kí wọn kan fúnlẹ̀ pé PVC máa solve ẹ̀. Wọ́n mọ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀ lẹ́ẹ̀kan sí i, let us continue our campaign. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe rally, a dúpẹ́ lọ́wọ́ yín, but the mega rally is coming up very soon and the announcement will be made.
Central Line train.
When the mega rally is called, we want every one of you to come out, both at home and outside the country. The rally will tell the international community that we want Nigeria to break up, because Nigeria is no longer working. And on that note, as the video is going to be coming to an end, as soon as tá bá ti dé Shepherd's Bush, gbogbo tó bá bá fídíò yìí pàdé, ẹ má jẹ́ kó sọ fún ẹ pé nǹkan kan possible. Irọ́ ni. Everything is possible, but àwa la máa jẹ́ kó wà possible. Bó bá hun heaven kó sọ̀kalẹ̀, òmìnira Yorùbá gbọ́dọ̀ dé. Yorùbá nation now. Yorùbá nation now, now, now. Yorùbá nation, no retreat, no surrender. Èyí tá a ṣe nínú contraction Nigeria yẹn is more than enough, and let us get the hell out of the shit hole country called Nigeria. Once again, as I always say, this is Koiki Media.
Shepherd's Bush.
A ti dé Shepherd's Bush níbi tí mo ti fẹ́ bọ́lẹ̀.
National Rail Service.
Torí pé mo ní láti gbé ọ̀kadà, so mo ní ọ̀kadà àbọ̀rọ̀ mo yẹ nísìn, kò sí nǹkan tí mo fẹ́ fọ̀kadà ṣe. So a ti débi tá a ti máa bọ́lẹ̀ báyìí. So Shepherd's Bush Station, àdúgbò mi ni mo tún já sí, agbègbè mi lélẹ́yìí. And it is only when
Shepherd's Bush.
we all say enough is enough. So ẹ̀yin ọmọ Yorùbá, má yẹ kó parọ́ fún ẹ pé nǹkan kan possible. Sorry, dírẹ́bà tó ń wà ló wà nù carriage ẹ̀ méjì àdé lọ báyìí nísìn. So Shepherd's Bush Station, 22nd of August 2022. So sorry, and ìdí tí wọ́n fẹ́ yẹ kó máa rí gbogbo nǹkan báyìí, kọ̀sọ́mọ̀ kò tó bá ti rí Ìwọ náà máa béèrè ẹ̀tọ́ ẹ̀. And on that note, have a very good afternoon. Bye for now.